QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, àtún kí n pé ẹ tún kú àmójúbà wa, ikú lélà kára lé o. Ǹjẹ́ káàbọ̀ báyìí la tún máa ń kéré ọ̀nà wọn níta bá ti ra ẹni tipẹ́ ẹkú àtijọ́ òun náà la máa ń kíra wa. Ẹ tún kú àmójúbà ètò yín, ètò wa tá a pè ní Current Affairs, ètò tó jẹ́ pé kò sí nǹkan kan tá à ń ṣe ń bẹ̀ kọjá wípé a máa ń fi ń ta yín lólobó gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri around the world. A máa fi ń ta yín lólobó nípa oríṣiríṣi àwọn ìròyìn tó ń jáde lóòrèkóòrè, tó jẹ́ pé bí ó bá ṣe ń jáde náà ni àwọn ń gbìyànjú láti fi tó yín létí. Ǹjẹ́ lórí ọ̀rọ̀ Ṣeun Kútì eléyìí tí ó ṣẹlẹ̀, tàbí kí n sọ pé tí ó ṣe ìparí tán láìpẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé wọ́n mọ àbájáde ọ̀rọ̀ àti àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ níbi tí bàbá amòfin àgbà ní Fẹ́mi Fálànà tí bàbá ti fárígá nílé ẹjọ́. Ó láwọn nǹkan kan tí bàbá sọ kó tó di pé wọ́n fi lẹ̀. Ó dẹ̀ láwọn àkíyèsí kan tí bàbá pè kó tó di pé wọ́n sọ pọ́yá kí ṣe ó máa lọ́lé. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ o, ṣùgbọ́n mo ṣàkíyèsí kinní kan pé ní gbogbo ìgbàkígbà tàbí ibikíbi tí bàbá Fẹ́mi Fálànà tí wọ́n bá ti lọ ṣe ẹjọ́, ìtò máa ń pọ̀ jù nínú nǹkan tí àwọn èèyàn máa ń ṣe náà ni pé àdúà ni wọ́n máa ń fi ránṣẹ́ sí bàbá yìí, nítorí pé ẹni àdúà ni, ìwà àdúà òun ló dẹ̀ máa ń wù. Fẹ́mi Fálànà, bàbá yìí ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ pé tí ó bá dàgbà tán, wọ́n tiẹ̀ ti dàgbà already, kan túbọ̀ tó dàgbà jù bẹ́ẹ̀ yẹn lọ ni. Bàbá yìí ti ṣe nǹkan tó jẹ́ pé tó bá dàgbà tán, ǹjẹ́ mọ̀ pé ọ̀rọ̀ àti ipa ọ̀rọ̀ tí bàbá yìí bá sọ, yálà níta àbí nílé ẹjọ́, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ipa tí bàbá yìí ti fi lélẹ̀, kò lè jẹ́ kán gbàgbé ẹ̀ nínú amòfin orílẹ̀-èdè Nàìjíríà. Mo sọ fún yín pé mo ní ọ̀rọ̀ pọ̀, màá dẹ̀ play àwọn ọ̀rọ̀ tí bàbá Fẹ́mi Fálànà náà tí wọ́n sọ nílé ẹjọ́, tí ẹ fi rí kí ni ọ̀nà gan àtàwọn nǹkan tí ó ṣe ìrànlọ́wọ́ fún ìtúsílẹ̀ Ṣeun Kútì. Ṣùgbọ́n kó tó di pa lọ, màá ṣe nǹkan méjì kan fún yín. Ètò ló lo nígbọ̀wọ́ ìpolówó ọjà ẹyọ kan péré, òun náà ni màá ṣì mú wá fún yín for now. Ìpolówó ọjà ẹyọ kan péré, òun náà ni màá mú wá fún yín for now. Tẹ́ bá ti gbọ́ polówó ọjà yẹn tán, màá ka ìròyìn méjì kan náà tó jáde, màá kà sí yín létí. Ṣé n pé ìròyìn wà very very important fẹ́ni tó bá mọ̀ pé àti máa gbọ́ ròyìn, ó jẹ́ nǹkan tó ṣe kókó tó dẹ̀ ṣe pàtàkì. Now, màá ka ìròyìn náà sí yín létí. Tẹ́ bá ti gbọ́ ìròyìn yẹn náà tán, ẹ dẹ̀ ti gbọ́ ìpolówó tán, màá wá play voice bàbá Fẹ́mi Fálànà. Then láti bẹ̀, àwa mọ̀ kí nìkan tá a fẹ́ ṣe. Tó lórí ọ̀rọ̀ tí ìpolówó tá à ń sọ, ẹ jẹ́ kí n máa sọ fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé fún ìgbà àkọ́kọ́ tí yín rèé tí ẹ̀ ń wò wá tàbí tẹ̀ ń gbọ́ wá, ẹ má gbàgbé láti jẹ́ wípé kẹ́ ẹ gbọ́ ìpolówó yìí dáadáa, kẹ́ ẹ dẹ̀ gbọ́ àwọn information tó wà níbẹ̀, torí pé ó ṣeé ṣe kẹ́ ẹ nílò nǹkan tí wọ́n ń ṣe nílé iṣẹ́ yẹn. Àtẹ̀yin tó jẹ́ pé ẹ ti ń gbọ́ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n tó jẹ́ pé ọkàn yín ò sí níbẹ̀. Iléeṣẹ́ OEA Herbs, àwọn ní iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé a ti ń polówó wọn láti ọdún tó kọjá. Àwọn nǹkan méjì kan bẹ tí wọ́n ń polówó lọ́wọ́lọ́wọ́ báyìí, tàbí kí n sọ pé tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí níléeṣẹ́ OEA. Alákọ̀ọ́kọ́ ni wípé iléeṣẹ́ OEA Herbs, wọ́n ní àwọn ewé àti egbò tó jẹ́ nǹkan ìbílẹ̀ eléyìí tí wọ́n ti lọ papọ̀, wọ́n ti wá modernize lọ́nà tìgbàlódé fún oríṣiríṣi nǹkan tó ń pè láìsàn.
Fún gbogbo nǹkan tó bá dàbí àìsàn tó bá ń yọ yín lẹ́nu nínú ara, ó lè jẹ́ àìsàn tàbí àrùn, bóyá lójú àbí nínú egungun àbí nínú ara yín, general body. Tẹ́ bá ti ṣàkíyèsí nǹkan tó dàbí àrùn tàbí àìsàn níbẹ̀, ẹ má bora yín mọ́lẹ̀ o. Ẹ gbìyànjú kẹ́ ẹ lọ ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti lè ṣe OEA. Ẹ dẹ̀ nílò kẹ́ ẹ lọ síbi tí wọ́n wà. Ẹ̀yin ẹ kàn pé wọ́n, ẹ sọ country ibi tẹ́ ẹ bá ń gbé, ẹ sọ irú àìsàn tó bá ń ṣe yín fún wọn. Ẹ rí wípé tẹ́ bá ti ra àwọn oògùn wọn, tẹ́ bá ti lò, tẹ́ gbé lura, ara yín dẹ̀ bá yá lọ́wọ́ kan. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni wípé wọ́n ní ọṣẹ kan tán pè lọ́ṣẹ Túdè. Ọṣẹ Túdè tá à ń sọ yìí, spiritual soap ni. Spiritual soap tó jẹ́ wípé tí ẹ bá ní nǹkan kan tó dàbí spiritual problem, ọṣẹ Túdè àpolówó ẹ̀ lọ́dún tó kọjá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ra kinní yìí, ni wọ́n ra ọṣẹ yìí, ni wọ́n lò ó, torí pé ọṣẹ Túdè jọṣẹ kan tó jẹ́ pé ọṣẹ ìṣẹ̀ǹbáyé ni tí wọ́n fi ń tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìṣòro. Ọ̀dọ́ agbára Ọlọ́run náà ló wà nínú ẹ̀, ṣẹ́ǹpọ̀ Ọlọ́run ló léwé àtegbò, ṣùgbọ́n ó fi àṣẹ sínú ọṣẹ Túdè yẹn. Ẹnikẹ́ni tó bá ń face anything spiritually tí ò múnú ẹ̀dùn, gbogbo nǹkan tẹ̀ ń fà kò bọ́ sí, àbí gbogbo ẹ̀ ta kókó kò fẹ́ yé yín mọ́, ẹ ra ọṣẹ Túdè, ẹ fi wẹ̀. Tẹ́ bá ti fọṣẹ Túdè wẹ̀, gbogbo ohun tó bá jẹ́ spiritual problem, òun lẹ ti wẹ̀ dànù yẹn. Ẹ já gbọ́ polówó. Lẹ́yìn polówó, kì í fún yín ní fóònù nọ́mbà yẹn tó délé iṣẹ́, káwá tẹ̀wájú lórí ètò.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ OEA Herbs, ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ wọn. Ẹ má gbàgbé o, màá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA sìn. Ẹ pè wọ́n, ẹ bi wọ́n léèrè nípa ọṣẹ Túdè, pé ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro, ọṣẹ tó jẹ́ pé tẹ́ ẹ bá rà, tẹ́ ẹ bá ti fi wẹ̀, gbogbo tó bá jẹ́ spiritual problem, ó ti lọ nìyẹn. Now, fóònù nọ́mbà yẹn tó níléeṣẹ́ OEA òun lélẹ̀, direct number wọn. Ṣé mo sọ fún yín pé wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní UK, ibẹ̀ làwọn wà. Ṣùgbọ́n ibikíbi jákèjádò àgbáńlá ayé tẹ́ bá ti nílò àwọn product wọn, wọ́n máa DHL ránṣẹ́ fún yín lọ́wọ́ kan ni. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Fóònù nọ́mbà wọn nìyẹn. Now, lórí ọ̀rọ̀ tí mo bá bọ̀ nípa ọ̀rọ̀ bàbá Fẹ́mi Fálànà, ọ̀rọ̀ tí mo ní wọ́n sọ nílé ẹjọ́, ẹ má jẹ́ kémi tí ì sọ̀rọ̀ jù. Mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ gbọ́. Tẹ́ bá ti wá gbọ́ tán, á wà bọ́ sábàlá ìròyìn. Ẹ má ti jẹ́ nǹkan ròyìn fún yín. Ẹ jẹ́ kọ́kọ́ fún yín ní voice bàbá Fẹ́mi Fálànà kó tó di pé á tẹ̀ wájú.
But in terms of the test, there was an allegation that the police came to the courts after granting the order to be adjourned yesterday, and an order was given regarding blood samples. Can you confirm that position?
Another was given for medical examination. Our client was in court on the 18th. Our lawyers were in court on the 18th. It's for the police to disclose where they got the idea of medical examination. But our client exercised his right under the Constitution by not subjecting himself to any form of medical examination. Because as of Monday, because he reported himself on Monday, And a couple of days later, the police had concluded an investigation, and they addressed the press to the fact that, oh, it was the one that slapped. I mean, after they encountered on the Third Mainland Bridge, the police, or he took the policeman home and gave him money to fix his car. So the investigation had been completed. And that's why we are pleaded with the police at the highest of level. Send this file to the DPP so that Seun Kuti can have his day in court. That's our position. We cannot, at my level, right, exploit any technicalities to prevent the trial of anybody. And we are waiting for Seun Kuti to have his day in court. Yeah, that's the position. Thank you.
Yes.
But I hope.
Quickly, sir. Seun is scheduled to be on tour. With this, would it be possible for him to still make his trip?
He is on bail. And as a responsible citizen, he will continue to enjoy his rights. But he's presumed innocent. In a country where those who are charged with stealing billions of naira and even millions of dollars are going in and out of the country, anybody who is charged in Nigeria is entitled to enjoy their freedom once you do it within the confines of the law. And in this case, Seun Anikulapo Kuti has not been charged with any offense.
Ẹ̀yin yẹn wa, ọ̀pọ̀lọpọ̀ yẹn ní ò tiẹ̀ mọ̀ pé bàbá Fẹ́mi Fálànà gan tiẹ̀ dá sí ẹjọ́ Ṣeun Kútì, ṣùgbọ́n fún àǹfààní àti ò bá mọ̀, ẹ̀yìn àti gbọ́ rí lọ́pọ̀lọpọ̀ ìgbà pé ń gbà ayé bàbá Fẹlá Aníkúlápó Kútì gan, wọ́n ní bàbá Fẹ́mi Fálànà wọ́n jẹ́ kókó lára àwọn tó jẹ́ agbẹjọ́rò fún Fẹlá Aníkúlápó Kútì gangan of his blessed memory, kọ́lọ́n dẹ̀lẹ̀ fẹ́ni rẹ̀. Ṣùgbọ́n sìn ìbéèrè táwọn èèyàn wá ń béèrè ni pé ǹjẹ́ lẹ́yìn ìgbà tí Ṣeun Kútì tí ó ti gba freedom, tí ó ti gba béèlè, ǹjẹ́ ó láǹfààní láti máa rìn kiri ìlú gẹ́gẹ́ bí ó ṣe wù ú? Òun lẹ gbọ́ nínú ìdáhùn tí bàbá Fẹ́mi Fálànà dáhùn yẹn wípé ó possible o, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú gan tó jẹ́ pé wọ́n ń jí billions of naira, tí wọ́n dẹ̀ ń jí millions of dollars, wọ́n ní wọ́n ń jáde kú nínú Nàìjíríà, wọ́n dẹ̀ ń padà wọlé. Bàbá Fẹ́mi Fálànà jẹ́ ká mọ̀ pé níwọ̀nba àgbà tí àwọn tó ń jíwó ìlú kó gan tí wọ́n ti ń lọ tí wọ́n ń bọ̀, tí nǹkan kan ò dẹ̀ ṣe wọ́n, kò sí nǹkan tí ó de tàbí tó dá Fẹ́mi tó dá Ṣeun Kútì lọ́wọ́ dúró láti má máa lọ bó ṣe wù ú. Now, ẹ já bọ́ sórí ìròyìn. Mo sọ fún yín pé ìròyìn méjì kan ti jáde fún ti àsìkò yìí tá a máa sáré fi tó yín létí. Ìròyìn kan wà lọ́wọ́ òkè tó sọ pé ẹ̀yin èèyàn, lórí àwọn tó ń pe Tinubu lẹ́jọ́, wọ́n ní Tinubu yóò ṣe ìbúra wọlé tán kí ìgbẹ́jọ́ awuyewuye ìdìbò ààrẹ kó tó tẹ̀síwájú. Ìyẹn kan sáré jẹ́ owó ní fẹ́rẹ́ńjógí. Ẹ wá jẹ́ kí n fún yín ní ìròyìn kan ilé tí ọwọ́ tẹ̀. Wọ́n ní wo àwọn gómìnà tí wọ́n tú ìgbìmọ̀ ìṣàkóso wọn ká lóṣù yìí. Ìkan tó rè tó tún ní ó ṣe ọkọ̀ tó kó àwọn èrò tó ń lọ Mẹ́kà, wọ́n ló ní ìjàmbá. Ìròyìn kan rèé o. Wọ́n ní bọ́ọ̀sì akérò kan tó ń gbé àwọn èèyàn tó múra ìrìn àjò lọ sí orílẹ̀-èdè ilẹ̀ mímọ́ Mẹ́kà, wọ́n ló ní ìjàmbá ní ìpínlẹ̀ Nasarawa. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ọjọ́bọ̀ Thursday tó kọjá yìí, ọjọ́bọ̀ Thursday tó kọjá yìí, ní àsìkò tí wọ́n rin ìrìn àjò lọ sí olú ìlú Àbújá. Agbègbè Kara níjọba ìbílẹ̀ Káfì òun ni ìṣẹ̀lẹ̀ náà ti wáyé tí ọ̀pọ̀lọpọ̀ sì farapa. Ní ọjọ́rú ló yẹ kí àwọn èèyàn náà kan gbéra lọ sílùú Mẹ́kà. Ìwádìí ní ẹnikẹ́ni kò bá ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà lọ. Bákan náà, ìròyìn míì rèé tó sọ pé gbígbóná fẹlifẹli lòun o, ìjọba Tinubu ni yóò ṣe ìfilọ́lẹ̀ òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn. Babátúndé Fáṣọlá òun ló sọ bẹ́ẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn rèé. Wọ́n ní ẹni tó jẹ́ mínísítà fún iṣẹ́ òde Babátúndé Rájí Fáṣọlá ti sọ pé ìṣèjọba tuntun eléyìí tó jẹ́ ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu òun ni yóò ṣe ìfilọ́lẹ̀ òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn o. Fáṣọlá sọ èyí níbi ìpàdé ìgbìmọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà èyí tí ààrẹ Muhammadu Buhari léwájú rẹ̀ ní ilé ìjọba nílùú Àbújá. Gẹ́gẹ́ bí mínísítà bó ṣe sọ, ọgbọ̀njọ́ oṣù kẹfà Ní ìfilọ́lẹ̀ náà yóò wáyé. 30 oṣù kẹfà ni wọ́n sọ pé ìfilọ́lẹ̀ ojú ọ̀nà náà yóò wáyé. A kò fẹ́ sọ pé nítorí a fẹ́ kánjú ṣe ìfilọ́lẹ̀ ojú ọ̀nà náà ká ṣe ìṣekúṣe síbẹ̀, nítorí rẹ̀ ni a fi ń ṣe àwọn àtúnṣe ní ojú ọ̀nà náà. Bákan náà ni Fáṣọlá sọ fún ààrẹ Buhari pé yóò ṣe ìfilọ́lẹ̀ àwọn iṣẹ́ àkànṣe káàkiri orílẹ̀-èdè Nàìjíríà o. Ìròyìn kan tún rèé tó sọ pé akẹ́kọ̀ọ́ pàdánù owó ilé ẹ̀kọ́ sóko tẹ́tẹ́ nígbà tó lọ ta tẹ́tẹ́. Wọ́n ní ló bá gba ẹ̀mí lọ́rùn ara rẹ̀. Ìròyìn yẹn ló ń sọ pé akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogboǹṣe poli ti ìlú Ìlaró, Samuel Adékọ̀yà, ni wọ́n ní ó po kẹ́míkà pọ̀ tó sì gbé mu lẹ́yìn tó pàdánù owó ilé ẹ̀kọ́ rẹ̀ àti tòun àti tọ̀rẹ́ rẹ̀ sí ìdí tẹ́tẹ́. Samuel ni wọ́n ló bọ́ sídìí tẹ́tẹ́ lórí ayélujára tó sì lo owó ilé ẹ̀kọ́ rẹ̀, ṣùgbọ́n kò rí bí ó ṣe fẹ́ owó náà padà. Akẹ́kọ̀ọ́ ọ̀hún tó wà ní ìpele kejì ní ilé ẹ̀kọ́ poli ni ó ṣekú pa ara rẹ̀ lówùúrọ̀ ọjọ́ Ajé lásìkò tí àwọn akẹgbẹ́ rẹ̀ múra fún ìdánwò wọn. Ìròyìn ní ṣáájú ní ilé ẹ̀kọ́ ti ṣe ìkìlọ̀ wípé wọn kò ní fún akẹ́kọ̀ọ́ tó bá jẹ́ owó ẹ̀kọ́ ní àǹfààní láti ṣe ìdánwò. Igbákejì alukoro ilé ẹ̀kọ́ náà, wọ́n lẹ́ni tó jẹ́ igbákejì alukoro ilé ẹ̀kọ́ náà, Ṣọlá Abíálà, ó ní ilé ẹ̀kọ́ náà gbìyànjú láti dóòlà ẹ̀mí akẹ́kọ̀ọ́ tí wọ́n sì súré gbé lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n ó jáde láyé ní ìṣẹ́jú díẹ̀ tó dé ilé ìwòsàn ọ̀hún. Abíálà ní àyẹ̀wò ilé ìwòsàn ló ṣàfihàn pé akẹ́kọ̀ọ́ náà kẹ́míkà òun ló gbé mu. Bíbúra Tinubu kò ní dá ìdájọ́ òdodo dúró, ilé ẹjọ́ ló sọ bẹ́ẹ̀. Ìròyìn sọ pé ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye lórí ètò ìdìbò ààrẹ eléyìí tí wọ́n ní wọ́n dì, wọ́n ní òní wọ́n ti sọ pé bíbúra fún Tinubu, ìyẹn ààrẹ tuntun tí ìlú ṣe ìdìbò yàn, kò ní ṣe àkóbá fún ilé ẹjọ́ tí Peter Obi, ìyẹn ti Labour Party, àti Atiku Abubakar gbé wá sí ilé ẹjọ́ náà. Wọ́n ní ìbúra wọlé rẹ̀ ò ní dá dúró. Peter Obi àti Atiku àwọn ló gbé ẹjọ́ yìí tó tako èsì ìdìbò tó gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé gẹ́gẹ́ bí ààrẹ tí wọ́n dìbò yàn. Ilé ẹjọ́ ní àwọn ti gba gbogbo àwọn ẹjọ́ náà tí yóò sì ní ìyanjú láìpẹ́. Gbígbọ́ ẹjọ́ yóò bẹ̀rẹ̀ ní ọgbọ̀njọ́ oṣù karùn-ún sí ọjọ́ 5 oṣù kẹjọ tí wọ́n yóò sì gbé ìdájọ́ náà kalẹ̀ láìpẹ́. Ìròyìn mìíràn tó sọ pé ọwọ́ tẹ èèyàn méjì fún bí wọ́n ṣe fi ipá bá ìyá arúgbó àti ìyàwó ilé lò pọ̀ tí wọ́n fi jáde láyé. Wọ́n ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ó ti tẹ àwọn afurasí méjì fún bí wọ́n ṣe fipá bá ìyá arúgbó àti ìyàwó ilé kan títí tí wọ́n fi jáde láyé ní àdúgbò ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ náà. Mima Chinerem, ẹni ọdún 27, òun ni ọwọ́ tẹ̀ ní Ọ̀rẹ́ níjọba ìbílẹ̀ Òdìgbò fún ọṣẹ́ tó ṣe láti fipá bá ẹni 80 ọdún Felicia Adéríbigbé lò pọ̀ ní inú oko rẹ̀. Bákan náà ni ọwọ́ tẹ ọmọ orílẹ̀-èdè Togo kan, Gbègélè Mustapha, lẹ́yìn tó gbìyànjú láti fi ipá bá ìyáálé tó jẹ́ ìyá òǹlé rẹ̀ sùn, tó sì tún ṣekú pa ìyá náà. Chinyerem tó wá láti ìpínlẹ̀ Ebonyi, òun ni ọwọ́ tẹ̀ lórí ọkọ̀ tí wọ́n ti ṣàwárí rẹ̀ nínú rẹ̀. Ọkọ̀ ìyá náà àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ olóògbé òun ni wọ́n bá lọ́wọ́ ẹ̀. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ondo, Fúnmi Ọdúnlámì, lásìkò tó ń ṣe àfihàn àwọn afurasí náà, ó ní ó ṣe kókó láti fi ojú wọn ba ilé ẹjọ́ látàrí irúfẹ́ ìwà eléyìí tí wọ́n wù. Ẹ̀yin èèyàn, àwọn àròyìn díẹ̀ tí arígbámú kò ní jù bẹ́ẹ̀ lọ. Tó bá tún di ọwọ́ ọ̀sán ní abala kejì ètò wa, á tún máa kàn sí. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat olóko mi.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú.
QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.